La QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Èyí náà ni ìkànnì iléeṣẹ́ wa QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, níbi tí a ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ ṣé o tí ẹ ń fi ìfẹ́ gbọ́ wa. Àwa náà dẹ̀ ṣàdéhùn fún yín pé a ní dá yín lágara, dẹ̀ ní dá yín tàn mọ́. A ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn ìròyìn bó bá ṣe ń jáde, òun náà ni a máa gbé wá fún yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Tó tàbá ní ká yiri gbogbo nǹkan tó ń lọ lọ́tún ló sì wọ̀, gbogbo ìgbà la máa ń sọ fún yín pé kò sí nǹkan tí a lè fi wé security, kò sí nǹkan tá a lè fi wé kí ètò ààbò kó dúró dáadáa ní ìpínlẹ̀. Kódà gan kò ń ṣe ìpínlẹ̀ nìkan, níjọba ìbílẹ̀. Kódà gan kò ń ṣe ìjọba ìbílẹ̀ nìkan, kó dúró dáadáa ní orílẹ̀-èdè. Ló fi jẹ́ pé à ń dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu in advance, torí pé bàbá yìí ti sọ pé tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ààbò, wọn làwọn máa mójútó gan. Ṣùgbọ́n ibi tá à ń lọ lénìí lórí ọ̀rọ̀ ó ṣe wàhálà, ó ṣe fire, fire for fire, ó ń gbóná janjan, gbogbo ẹ̀ ti lé koko. Ibi tá à ń lọ lénìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a dẹ́ ń lọ yẹn, Ìsẹ́yìn, wàhálà gidi gan mà ní. Wàhálà tó jẹ́ pé ó máa lágbára, nǹkan tó jẹ́ pé màá máa jẹ́ kẹ́ ẹ gbọ́ sétí fúnra ara yín mà ní. Ṣùgbọ́n tí ẹ bá rí program yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá máa wo program wa, ẹ má gbàgbé pé mo máa ń bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan wípé ẹ bá wa share. Àmọ́ ibi tí program máa ń dé, ẹ bá wa share. Ó ṣeé ṣe kó dé ọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa share. Ó ṣeé ṣe kó dé ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa share. Ó ṣeé ṣe kó dé ọ̀dọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ pé wọ́n lágbára ṣùgbọ́n wọ́n sì ní ọ̀dà ìjọba, ẹ bá wa share ẹ̀ dáadáa, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Ibi tí oníkálukú bá mọ̀ lóníkálukú gbọ́dọ̀ mọ orílẹ̀ nírú àsìkò tá a wà yìí. Ọ̀rọ̀ insecurity ní agbègbè Ìsẹ́yìn ó ti ó gbópọn, wàhálà dẹ̀ ń ṣẹlẹ̀ gidi gan ni nínú ilé tó jẹ́ pé ó nídìí kí ìjọba tètè dá sí. Ìjọba gómìnà Ṣèyí Mákindé, àwọn èèyàn ń pè yín ìpè ẹ dákun ẹ gbà àwọn o. Àwọn èèyàn ń pè yín ìpè ẹ dákun ẹ gbà àwọn o. Tó ẹ̀yin yẹn, kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n fún yín ní díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. Analysis tó máa kọ́kọ́ lọ kó tó di pé màá mú voice yẹn wá lélẹ̀. Ó ṣẹlẹ̀ pé ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, káàkiri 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 òun làwọn èèyàn ti ń pariwo káàkiri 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 tìbútò ọ̀rọ̀ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn èèyàn ti ń sọ pé ǹjẹ́ ẹ gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lókè Ògùn? Mo ní mi ò tí ì débẹ̀, ṣe mọ̀ pé mi ò sí ń bẹ̀ torí pé Ìsẹ́yìn kọ́ ni mò ń gbé. Wọ́n ní tó bá lè bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, àfi kí á tètè bá wọn ké gbàjarè. Wọ́n láwọn mọ̀ pé táwa bá sọ̀rọ̀, àwọn èèyàn máa tètè gbọ́. Ok, ìgbà tí wọ́n ṣàlàyé fún mi.
Tí mo gbọ́ àwọn tó ṣẹlẹ̀, ó ya èmi gan lẹ́nu pé ah, Ọlọ́run má má jẹ́ kí aláìṣẹ̀ kó máa jẹ̀yà. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà, olódodo á máa pín bẹ́ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àtolódodo ẹlẹ́ṣẹ̀ gan à ń retí pé kó ronú pìwàdà, ká tó tó wá sọ pé kí olódodo máa jẹ nínú ìyà ẹlẹ́ṣẹ̀. Wọ́n ló gbóná débi pé ó lágbára gidi gan. Ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ fún yín ní díẹ̀ gbọ̀nbẹ̀.
Ẹlẹ́yinjú àánú tí ò fẹ́ wàhálà. Ẹ máa rí fọ́tò Sunday Igboho ń bẹ̀. Ẹ máa rí fọ́tò ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń bẹ̀. Kí ni rúgbọ́ bọ̀? Kí ló pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀?
Ta ló gbó tó sójò tójò ń po ló lójú?
Òun náà lẹ́gbọ́ lálẹ́ yìí o. Àwọn ará Àsẹ́yìn ni wọ́n pè mí o. Àwọn ará Àsẹ́yìn ni wọ́n pariwo gbàjarè wá bá mi o. Àwọn ará Àsẹ́yìn ló ní ẹ gbà wá o.
Ọmọ ládòjò.
Òyìnbó fánísẹ́yìn.
Tójò ń pa tójò ń ṣe kísà.
Gbajúgbajà babaláwo nísẹ́yìn, ẹ̀yin àfáà tí ń bẹ nísẹ́yìn, ẹ̀yin olóògùn tí ń bẹ nísẹ́yìn, ẹ̀yin wòlíì olókìkí tí ń bẹ nísẹ́yìn, kí lẹ̀ ń wò? Kí ló dé? Ẹ mọ̀ ń sùn ún pọ̀.
Ta ló máa túmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ yanjú ẹ̀ kó yé wa.
Wọ́n ní wọ́n ti gbé àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ń gbé àwọn èèyàn nílùú Ìsẹ́yìn.
Ta ló máa túmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ yanjú ẹ̀ kó yé wa.
Gbígbé ni wọ́n ń gbé èèyàn bẹ́ẹ̀ yẹn lọ tọ̀. Àwọn tí ń gbé èèyàn wá lóru o, ọ̀sán gan mọ́wọ́ ọ̀rọ̀lẹ́.
Ẹ̀yin yẹn wá díẹ̀ tí mo fẹ́ fi tó yín létí àti kókó tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́n bẹ̀ òun nìyẹn, kẹ́ ẹ lè mọ̀ pé ojú ni alákànfin sọ́rí tá à ń sọ. Ṣé ẹ rántí pé ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, Ìgàngán lọ́nà Òkè Ògùn, ibẹ̀ ni olóyè Sunday Igboho lọ láti lọ jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó lọ ń bẹ̀ ó gbọ́dọ̀ dópin. Àti gbọ́ oríṣiríṣi àwọn ìlú kéréje kéréje tó wà lókè Ògùn yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wàhálà ṣe máa ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a tún ṣe wá ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ mọ̀ pé ìlú Ìsẹ́yìn ni wọ́n sọ pé wàhálà ti ń ṣẹlẹ̀ báyìí. Wàhálà tí wọ́n dẹ̀ sọ pé ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ kò ń ṣe wàhálà kékeré. Wọ́n ní jíjígbé yẹn pọ̀ débi wípé ó kọjá sísọ. Nítorí wá yà mí lẹ́nu ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó ń pè mí wípé ẹ bá wa pé Sunday Igboho, kí Sunday Igboho kó wá gbà wá, wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí ó máa ju ti Ìgàngán tí wọ́n lọ ń jò ní Ìgàn lọ. Ariwo ẹ bá wa pé Sunday Igboho, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹ bá wa bẹ ìjọba kan tú Sunday Igboho sílẹ̀, kí Sunday Igboho tọ́ bọ ìwé àdéhùn fún wọn pé kò ní sí wàhálà mọ́. Ẹ bá wa bẹ Sunday Igboho, ẹ bá wa bẹ àwọn ìjọba, ẹ bá wa bẹ àwọn àgbààgbà, ẹ bá wa bẹ àwọn ọba kan bẹ̀bẹ̀ fún Sunday Igboho, kíjọba fa Sunday Igboho lé àwọn ọba lọ́wọ́, kí Sunday Igboho tó bọ ìwé àdéhùn pé tó kò sí nǹkan tó máa jọ ariwo lórí orílẹ̀-èdè kankan mọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló gbàgbọ́ wípé tí Sunday Igboho bá wà nílé, tó bá gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísẹ́yìí, wọ́n mọ̀ pé Sunday Igboho ní fọwọ́ lẹ́rán. Sunday Igboho á ti kó àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n á ti dọ̀hùn. Ẹ̀dẹ̀ pé tí Ìgbòho bá kàn wọ́n lára lọ́hùn, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló fi sípò bẹ́ẹ̀. Tí Ìgbòho bá dọ̀hùn, mo rántí lásìkò gbà kan tí Ṣeríkì Fúlàní gangan yẹn tó sọ̀rọ̀, ó ní tó ń bá rántí àbí òun bá kàn tiẹ̀ gbọ́ ìró Sunday Igboho lásán, ó ní olóhùn ó sì fẹ́ mọ, òun fẹ́ mọ ṣe ìdọ̀tí sára. Bẹ́ẹ̀ náà la dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní ajínigbé tó bá gbọ́ pé Sunday Igboho, kò sẹ́ni tí ò mọ̀ Sunday Igboho, gbogbo wọn náà ni wọ́n ń gbọ́ Sunday Igboho. Bí wọ́n tiẹ̀ kì í ṣe Yorùbá, wọ́n ń gbọ́ Sunday Igboho.
Ká má tiẹ̀ wá sọ pé bí kò lè ò bá pa ni, tòde ò lè pa ni. Ó lójú ajínigbé tí wọ́n máa mú tẹ́ ẹ̀ ní bá Yorùbá láàrin wọn. Ìdí táwọn àgbàlagbà fi máa ń sọ nìyẹn pé bí kò lè ò bá pa ni, tòde ò lè pa ni. Ó lójú ajínigbé tí wọ́n máa mú tẹ́ ẹ̀ ní bá Yorùbá láàrin wọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni ó bá jẹ́ alágbára nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ lo agbára ẹ̀ láti fi gba àwọn ìran rẹ̀ sílẹ̀, ó kù díẹ̀ káàtó. Ìgbìyànjú tí Sunday Igboho ní rè, akíkanjú tí Sunday Igboho jẹ́ rè. Bí Igboho bá ń bẹ́ ńlé, ní tí Igboho wa sọ ni pé wọn àtó tán pera wọn, ẹ fi wọ́n lẹ̀. Wọn àtó tán pera wọn, ẹ fi wọ́n lẹ̀. Ìgbòho kì í bẹ̀rù láti torí bọnú gbó. Ìgbòho kì í bẹ̀rù láti lọ face anybody. La fi sọ pé ẹ̀yin lọ́balọ́ba, ẹ bá wa bẹ ìjọba, ẹni pé kàn release Sunday Igboho fún yín. Ọmọ yín Sunday Igboho, èèyàn yín níjọba. A dúpẹ́ pé ilẹ̀ Yorùbá ibẹ̀ ni ààrẹ ti wá. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn yìí, wàhálà yẹn lágbára gan o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn yìí, ó ní agbára gidi gan o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ máa bá wa share program káàkiri. Sunday Igboho àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó bá jẹ́ freedom fighter, àwọn tó jẹ́ pé jagunjagun ni wọ́n, ìlú Ìsẹ́yìn ó nílò ìrànlọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ bá jẹ́ wòlíì tó jẹ́ pé bóyá confam wòlíì lẹ́yìn tẹ́ ẹ mọ̀ bó ṣe ń gbàdúrà, ọ̀rọ̀ yẹn dọ́wọ́ yín o. Ẹ̀yin àáfàá, ẹ kàn má jókòó tẹ́tẹ́rẹ́ o. Ọ̀rọ̀ yẹn ó dọ́wọ́ yín o. Ẹ wá dákun, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí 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 báyìí, nǹkan tó ṣẹlẹ̀ nísẹ̀yìn ó lágbára ju nǹkan tó jẹ́ pé a lè dákẹ́ lọ. Ó dẹ̀ burú ju bá a ti ń sọ yìí lọ. Wọ́n sọ débi pé jíjínigbé kò ń ṣe lóru, ọ̀sán gangan. Wọ́n lẹ́lòmíì á jáde nínú ilé ẹ̀ báyìí pé òun fẹ́ lọ tó ń bì kan, kó tó dé wọ́n ti gbé. Àìgbélé ẹni káfọrùn rọ wọ́n lówó yẹn, owó yẹn ò wúlò ní Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ẹjọ́ tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa tìbílẹ̀, ẹ̀yin tó jẹ́ pé wòlíì gidi nìyí, ẹ̀yin tó jẹ́ pé àáfàá gidi nìyí, ẹ má fọwọ́ lẹ́rán, especially ẹ̀yin tó jẹ́ pé babaláwo lẹ pera yín nísẹ́yìn. Ọ̀rọ̀ ti di pé wèrè la fi wo wèrè ni o, wèrè la fi wo wèrè ni o. Ìgbòho ló lọ sí Ìgàngán níjó ní tí ariwo sọ káàkiri gbogbo àgbáńlá ayé pé akọni èèyàn kan ó lọ sí Ìgàngán, ó lọ yọjú sí wọn bẹ̀, ó lọ dẹ́rùbà wọn bẹ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó ti di àìláṣọ lọ́rùn pàkà, ó ti dàpérò fún gbogbo ọmọ eriwo, ó ti dàpérò fún gbogbo ọmọ eriwo. Ẹ̀yin yẹn wá, a tún máa fún yín ní update, a ṣe ń padà bọ̀ lórí program. Akànnì káfí lè ta yín lólobó kẹ́ ẹ lè mọ nǹkan tó ń lọ. Àní káfí lè ta yín lólobó kẹ́ ẹ lè gbọ́ nípa nǹkan tó ń lọ. Tó bá di ní abala kejì ìròyìn wa, a tún jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí nǹkan bá dé dúró. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat olóko mi.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn wa àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.